Bad. I'm sorry, love. Anyway, Daddy ńkọ́, bóyá màá tẹ̀ fi ní ìmọ̀ the father to my beautiful bride to be.
Yeah, right. Anyway, wọn ò sí nílé sí, jẹ́ kí n lọ sókè kí n sáré lọ múra.
All right.
All right then. Ṣé kí n fún ẹ nǹkankan?
Oh, no, I'm fine. Just hurry up.
All right, darling.
Báwo ni gentleman?
Fine, sir.
Ta ló béèrè?
Ọ̀nà ọlá ni mo béèrè.
Wọnú ọlá tèmi.
Bẹ́ẹ̀ni, sir.
Kí ló pa yín pọ̀?
Ọ̀rẹ́ mi ni. Just friends.
Just friends?
Ẹ káàbọ̀ sá. Daddy, ẹ meet Bọ́lájí Àròbí. Ọkọ àfẹ́sọ́nà mi, fiancé mi ti máa ń sọ fún yín yẹn.
Ọ̀rọ̀ yín ò jọra mọ́, ó ti dọ̀rọ̀ méjì. Òun ní you are just friends, àbí?
Ń gbọ́ Bọ́lájí. Daddy, ojú ló ń tì í. Ẹ́ àjọ fẹ́ sáré débì kan sí, mi ò ní pẹ́ dé sá.
All right, sir.
Ó dàbọ̀ sá.
Wọnú ọlá. Ìwọ dúró de ta, á jọ yẹn.
I'll wait for you, sir.
All right.
Wò ó, Wọnú ọlá. Sórí ohun tí àgbàlagbà tó rí níbi tó jókòó sí yẹn, ọmọdé tó gorí òkè lọ kò lè rí láéláé. I don't trust that guy.
Daddy, Bọ́lájí loves me from the bottom of his heart. Ó ti ṣe ìlérí fún mi.
Ṣèbí ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Ohun tó fẹ́ gbọ́ ló jẹ́ kó gbọ́. But don't worry, your wish is my command. Àmọ́ mo fẹ́ kó wà very very careful.
Ẹwà àti ògo Ọlọ́run ni mo wò lára ẹ̀. Ṣé wọ́n rí i pé Ọlọ́run parí iṣẹ́ sí ẹ lára yẹn? Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn wípé o gba ìfẹ́ mi láàyè nínú ọkàn ẹ gẹ́gẹ́ bí èmi náà ṣe gba tiẹ̀ láàyè lọ́kàn mi. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ẹ̀bẹ̀, o tẹ̀lé mi jáde.
Kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́. Lọ́jọ́ tí o kọ́kọ́ wá bá mi, ọjọ́ náà gan ni atẹ́gùn fẹ́rẹ̀ ti fẹ́ lù mí láyà. Ṣùgbọ́n ẹ̀rù ẹ̀yin ọkùnrin ló ń bà mí.
Ṣé ìwọ náà ti wá rí i pé mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀? Yeah.
Bẹ́ẹ̀ni, ṣé wá rí ti jíjáde yẹn o, kò mọ́ mi lára rárá kí n máa jáde rárá. Daddy ló ṣẹ̀ṣẹ̀ ń force mi kí n máa jáde. Yàtọ̀ sí pé kí n lọ sí audition àbí kí n tẹ̀lé daddy jáde. Kò síbi tí jérò mi ń lọ. Mi ò lọ́rẹ̀ẹ́ mi jù Gbọ́njúbọ́lá lọ. Ṣé wá rí ní báyìí, ibi tó bá ohun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ rẹ ni kò máa darí mi sí. Àmọ́ o, má darí mi lọ síbi tí kò dáa o.
Láìláì, mi ò jẹ́ darí ẹ̀ síbi tí kò dáa. Ó mọ bó ṣe jẹ́ sí mi ni. Egungun ìhà mi ló jẹ́. Nǹkan kan gbọ́dọ̀ ṣe ẹ́.
Must learn how to do things by yourself. Ah! Ìwọ gan ń ṣe ọmọdé àgbékọ́rùn lọ sí oko ọdẹ mọ́nà. Kí ló burú nú wípé kó gbé cab lọ síbi tó lọ?
Bọ̀dà yín lẹ ṣèlérí fún mi pé máa gbé mi lọ síbi audition yẹn náà.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ni mo ṣèlérí náà pé màá gbé ẹ lọ. Ṣùgbọ́n ìwọ náà wò ó, gbogbo ibi tó bá ń fẹ́ lọ láyé yìí pátápátá ló máa ń fẹ́ kó jẹ́ èmi ni mo gbé ẹ lọ. Ilé yóò dẹ̀ bójú mu. Owó mi náà wo bí bàbá ẹ̀ náà. Ó mọ̀ wípé àtàpàtà dìde ni mí. Kò sí ìyá, kò sí bàbá, kò sẹ́bí, kò sára. Mo tiraka tiraka débi tí mo dé dúró yìí ni. Irú àdúrà tí mo dẹ̀ ń gbà fún ẹni pé kí wọn náà jẹ́ èèyàn.
Ó dàbọ̀, Daddy.
Wọ́n náà la my daughter. Ìwọ náà mọ̀ wípé ẹ̀yìn ní ojú mi ni. Ìdùnnú ẹ ló dẹ̀ máa ń jẹ mí lógún gbogbo ìgbà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ó wù mí kó jẹ́ èèyàn láyé. Ó wù mí kó jẹ́ akọni obìnrin. Tó jẹ́ wípé tó bá wẹ̀gbẹ́ báyìí tó rẹ́ nìkankan, kò ní dí ẹ lọ́wọ́ ohunkóhun. Ìwọ náà mi imagine kó jẹ́ pé mo ti kú. Ṣé o ò ní jayé ẹ?
Daddy, ẹ má bínú. Ẹ ní kú ikú kankan. I'm sorry, Daddy. Okay?
That's my girl.
Dàbọ̀ sir.
What's your name?
My name is Aisha.
Iṣẹ́ wo ló ti ṣe rí?
Mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn company tó máa ń ṣojú lóge láti House of Becca. Mo dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn fashion line lóríṣiríṣi, Miss Diesel, Dadizo, lọ́pọ̀lọpọ̀ báyìí.
Kí ni statistics rẹ̀?
My bust 34, then my waist 28, hips 34, then my height 5.6.
Thank you.
Okay. Next.
What's your name?
My name is Naomi Samuel.
What have you done before?
I've done TV commercials, like job
Okay.
Okay. Statistics?
Height 5.7. Last time I checked, I can't remember.
Okay. Please strike a pose for the camera, please.
For the camera. And spin around.
Thank you.
All right.
What do you think? Huh?
This is okay.
Okay. Next, please. Good afternoon. How are you? What's your name?
What?
Wọnúọlá.
Benson Black.
Àwọn iṣẹ́ wo ló ti ṣe rí?
Okay. Okay.
Strike a pose, strike a pose. All right, spin to the camera.
Thank you.
All right.
Here we go now. You're welcome. You can take the next person.
I think I saw that one. It's better.
No, the other one.
The other one. Let's give her a chance. How are you? Can I help?
Kí lorúkọ ẹ?
My name is Esther.
Okay.
Esther.
Esther what?
Azo.
Israel.
Sorry, I said Azo.
Okay.
Israel. Okay. Ṣé wo ló ti ṣe rí?
Actually, I'm a teacher.
Really?
Yeah, I first time.
Stand on the spot.
Okay. So, do you mind to strike a pose for the camera, please? Good. Thank you.
All right.
Just come, they just strike.
Yeah, they go, yeah, just now. How are you? Please strike a pose.
Strike a pose to the camera. Spin.
Thank you.
Thank you. Next.
Not bad.
Not by force.
You know. Hello.
What's your name?
My name is Nifemi.
Nifemi.
Yeah, strike a pose.
Okay, just strike a pose to the camera.
Strike a pose, please. Okay. Thank you.
Thank you.
Next, next.
This might just. She can ask for. Hello, how are you? What's your name?
Ife Williams.
Ife Ifeoma, right?
Williams.
Yeah.
Okay, so what have you done before?
I'm a model. I do runway, I do calendar, billboard, so on.
What's your statistic?
28, 30, 39.
Okay.
Do you mind striking a pose?
Thank you.
Thank you.
Yeah, she has a good selling point, you know. Yes, yeah. Mm-hmm.
Stand on spot.
Thank you.
Strike a pose to the camera. Another pose. Thank you.
Thank you.
Yes, please. Thank you. Next, please.
Next.
What do you think? Good afternoon.
What's your name? Strike a pose.
Strike the camera.
Thank you.
This, what kind of project will this be used for?
Bọ̀bọ̀ tí mo rí ẹ pẹ̀lú ní last week nǹkan. Báwo ni?
Idiot man bọ̀bọ̀ ẹ̀ tó mọ̀ nǹkan tó fojú mi rí last time tí mo rí. Ọmọ wa bá mi káàánú.
Ọ̀rọ̀ àwọn ọkùnrin tẹ̀ tí wá. Hello, sister.
Hello.
Mo ti ń kí ẹ látàárọ̀ dà pé o kò bí ara sí.
Mi ò gbọ́ rárá, tí bá gbọ́ màá dẹ́ ẹ lóhùn.
Anyways, orúkọ tèmi ni Aisha. Orúkọ ọ̀rẹ́ mi ni Becky. Hello.
Hi. Mo rántí pé a pàdé ní BBA audition kan ní 2 months ago.
Yes, òtítọ́ ni.
Yes.
Wọn kúkú mú wa. Kọ́nà kí àwọn tí a dẹ̀ kó gbẹ́jà yìí tí a wá ṣe.
Àmì o.
Lágbára Ọlọ́run, ẹja ńlá ni kò yà gbé o, nítorí international job lélẹ̀.
Èmi Aisha tí mo lè miss ẹ for anything.
Hi girls, kí ló ń ṣẹlẹ̀? Ẹja mi sí, ṣé olùṣọ́ mi ti yọjú?
Wọ́n ṣe láìkí owó báyìí.
Owó là ń sọ̀rọ̀ ẹ̀, kí ló ń ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ o?
Hello? Ish. Hello? Báwo ni? Your dad? Oh, shit. Oh. Okay. Oh, God. Oh,
Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi ló pè mí tán sí. Ó ní popsi òun ti ṣaláìsí. Imagine.
Ah, not now.
Barrister, àwọn tí wọ́n wá pa chief, àmọ́ èrò tuntun wà nínú wọn. So ohun tí èmi wá rò Sí ni wípé ó ṣe pàtàkì láti secure life arábìnrin yìí. So nǹkan tẹ́ bá lè ṣe, ó ní láti kọ́kọ́ kúrò nínú ilé yìí náà. One, kí life ẹ lè wà secure. Two, kó lè fún àwa ọlọ́pàá náà láǹfààní láti ṣiṣẹ́ wa. Gbogbo ìwádìí kọ̀ọ̀kan tó kù tó yẹ ká ṣe, ká lè ṣe. So bóyá hòtẹ́ẹ̀lì kan lẹ máa wá ní o, bóyá ibì kan lẹ máa wá fún ní o, kó ṣáà jẹ́ ibi tó secure tí ó dẹ̀ yẹ pé kò sí pé gbogbo èèyàn ló máa mọ̀ bẹ̀. So ti yé ń sìn, ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ mú sàlóògùn fún. Ṣé ọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀?
Yeah. Officer, èmi ò bá suggest bóyá kí n mú lọ sí ìkan nínú ilé tí chief kọ́.
Chief ní property mi yàtọ̀ fún mi táwa ẹ̀.
Yeah, àwọn náà properties mi tèmi mọ̀.
Ibi tó dẹ̀ wà ó jẹ́ environment tó secure.
Very, very secure. Very, very, very.
Okay. Tó bá ti wà bẹ́ẹ̀, tẹ́ mọ̀ pé ibi tó wà ó secure. Tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan pẹ̀lú ẹ̀ náà lẹ máa mọ̀ pé life ẹ̀ lájọ ń dù. Ó lè lọ bẹ́ẹ̀ náà, kò sí problem. Tó bá di ọ̀la, ẹ jọ̀ọ́ ó ṣe pàtàkì ẹ yọjú sí mi lọ́fíìsì.
Time o.
Anytime is okay by me. Ṣùgbọ́n tẹ́ bá ti ń bọ̀, ẹ kàn pè mí pé ti ń bọ̀.
Maybe after court.
I'm alright with that.
Thank you very much. Ẹ ṣé o.
God bless you.
Ọlọ́run á fún mi ṣe o. Thank you. Ẹ ṣé. Wọnúọlá, Ọlọ́run á dúró tì ẹ́.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ìwọ nìkan ló wá dá wà nílé. Ìwọ náà ń di àgbàlagbà bọ̀ nìyẹn. Ó ti kàn wọ́n náà nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ kí àgbà burúkú ó tètè kàn wá. Wọnú. Mi ì fẹ́ kó o rò púpọ̀ jù. Torí pé nǹkan tí ò bá tí ì ṣẹlẹ̀ lèèyàn máa ń bẹ̀rù pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Tó bá ti dé, solution ló kù. Kò sí nǹkan tẹ́dá fẹ́ ṣe. Mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa fi ojú àwọn àṣebi hàn. Àṣebi kan ò ní lọ láláì jìyà. Ṣàníyàn lọ́kàn. Tí ikú Ọlọ́run bá dé, èèyàn máa mọ̀ pé ikú Ọlọ́run dé. Ohun tó bá fojú hàn, òfin náà ò ní gbarú nǹkan bẹ́ẹ̀ láàyè láti lọ scot free. Wọ́n á assure ẹ wípé very very soon, tí ò ní pẹ́ rárá, òfin á fojú àwọn àṣebi hàn tí wọ́n á dẹ̀ jìyà wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ìyẹn ni mo ṣe ní kí n wá wò ẹ́, kí n wà láàfíà ẹ. Then mo láwọn questions kan tí mo fẹ́ bi ẹ́ léèrè, if you don't mind. Wọnúọlá, ǹjẹ́ o ní ọkùnrin kan tẹ́jọ́ ń fẹ́ra yín, àbí tó ń fẹ́, àbí tẹ́ ti jọ wò ó pé a máa jọ fẹ́ra wa sílé gẹ́gẹ́ bí ọkọ àti aya?
Yes, sir. Ọ̀rọ̀ ìfẹ́ tí ẹ̀kọ́ ló ń ṣe mí sìn. I don't know how I'm going to cope without my dad.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á fún ẹ lọ́gbọ́n àti òye. My second question, ṣé o believe àbó mọ̀ bóyá o gbàlẹ̀ ní kí n lò ní pé daddy ẹ̀ wà learned? Ṣùgbọ́n àwọn tó bá kàwé tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe láyé, irú wọn máa ń ṣe will. Àánú mọ́ mo ṣe jẹ́ sí chief, mo mọ̀ pé lọ́ọ̀yà wọn ni mí. So chief náà ṣe will. Will yẹn jẹ́ ká mọ̀ wípé daddy ẹ ní àwọn ò lára, that is chief, àwọn ò léèyàn, àwọn ò ní any family. Gbogbo ìgbà tẹ́mi wọ́n dẹ̀ jọ máa ń jọ wà papọ̀, tó máa ń sọ nìyẹn pé àwọn ò lẹ́bí, àwọn ò lẹ́nì kankan. Wọ́n wá ní ṣùgbọ́n táwọn bá kú kí wọ́n tó marry, will yẹn jẹ́ ká mọ̀ wípé tí.
Daddy ẹ fi tó fi jọ́ lọ́hùn ní pé wọ́n jẹ́ ká mọ̀ pé kí á gba two bedroom flat fún ẹ. Will yẹn tún lọ síwájú wípé kó fún ẹ ní ₦5 million láti fi bẹ̀rẹ̀ life ẹ̀. Bí o fẹ́ ṣe business kan ní o, àbọ̀ ní kankan tó o believe pé ó yẹ kó o ṣe. Will yẹn tún ṣàlàyé wípé tó o bá marry náà, clause ilé yẹn ni ò ní sí ńbẹ̀. ₦5 million yẹn wà nílẹ̀ fún ẹ láti fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ. Wọ́n dẹ̀ wá jẹ́ ká mọ̀ wípé gbogbo properties, ilé ni o, ilé iṣẹ́ o, whatever, wọ́n will ẹ̀ fún ilé àwọn ọmọ aláìníyàá kó máa jẹ́ tiwọn. Nígbà tí ó sẹ́bí, tí ó sára, tí will yẹn introduced.
Ẹ ṣeun, sir.
Yeah.
Mi ò really understand. Ẹni daddy ní kẹ́ fún mi ní ₦5 million tí mi ò bá tí máa rí, kẹ́ dẹ̀ tún rent two bedroom flat fún mi.
Yeah.
I mi understand because my daddy really loves me.
I know all that. Mo mọ̀ pé daddy ẹ nífẹ̀ẹ́ gan. Reason tí mo ṣe béèrè wípé ǹjẹ́ o mọ̀ àbó gbà pé daddy yẹn wà learned? That means wọ́n mọ̀ tó yàtọ̀ sí òsì. Ah, èmi á pùtẹ̀ sí ẹ wípé if you have any question tó o bá fẹ́ béèrè, you are free to ask. Màá dá ẹ lóhùn. Nǹkan tí will sọ nìyẹn.
No problem. Tó bá jẹ́ pé bí daddy ṣe fẹ́ ni. So be it.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Á dúró tiẹ̀. Àgbákọ̀wọ́ náà nìyẹn o. Màá tún yọjú sí ẹ. And if you have anything bí mo ṣe sọ, don't hesitate to call or ask. I will answer you. Yeah. Take care of yourself.
Wèrè wo ni wọ́n ṣe kán lé wọn mọ́? Àbọ̀rọ̀ ẹ̀yà wèrè ni. Wèrè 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 wèrè, kí ló dé pé ẹ̀yin ò lè ní sùúrù?
Àwọn yàrá yẹn wọ ẹ
Ẹ bẹ̀rẹ̀ sí gbálẹ̀kùn gbàgbàgbàgbàgbàgbàgbà. Ṣé ibi báyìí ó jọba wèrè ni? Kí ló dé gan?
Àwọn ẹbí ẹ̀wèrè, àwọn bàbá ẹ̀wèrè, àwọn yàrá yẹn ẹ̀wèrè. Sọ gbádùn sá, sọ gbádùn.
Níbo lẹ?
Ṣé tí màgbà ṣé wọ́n wà sílẹ̀kùn kíákíá?
Ẹ dákun tálẹ̀.
Tó ṣe fìlà bí fìlà ọlọ́mọ ẹranko òsì.
Ẹ dákun tálẹ̀ bèrè.
Tèmi béèrè ní ilé ẹ̀gbọ́n mi. Àbí gbóná yẹn wèrè wọ́n ní ẹgbàá tí wọ́n fi ń ṣe security wèrè báyìí náà.
Inú ilé ẹ̀gbọ́n yín lélẹ̀. Ẹ wò, ẹni tó jẹ́ ọ̀gá tèmi, bóyá ẹ mọ ibi tẹ́ ẹ lọ.
Níbo?
Bóyá lè tẹ́ wá kọ́ yìí.
Níbi tí wọ́n wà yìí.
Bóyá lè tẹ́ wá kọ́ yìí.
Ilé green lèmi ò dámọ̀, ilé ìkọlọ́ green lèmi ò dámọ̀. Irú ẹ̀rẹ́ kó wo ni wọ́n iná tó ọ̀dá yẹn rárá.
Ẹ wò, sẹ́rí ẹni tó ní ilé tó jẹ́ ọ̀gá tèmi kò ní ẹbí kankan lẹ́yìn ọmọ wọn nìkan, kò sẹ́ wọn sọ pé àwọn aláàbúrò rí débi kan wọ́n lẹ́gbọ̀n. Níbo lẹ́yìn tí wá já wá.
Ọ̀gá
Bóyá lẹ́kejì mẹ́rin lè lọ, ẹ wá bọ́ta.
orí ẹ̀ bàjẹ́ lọ́dọ̀ yìí. Ọ̀gá àti ẹ̀ tó ní ṣe sákúdà yà ni tó ní kọ̀lẹ̀ bí sákúdà yà ni.
Irọ́, ó jábọ́ látọ̀run ni. Ẹ wò, sẹ́rí bóyá ilé kejì níbi tẹ̀ lọ, ó yá, ẹ wá máa lọ kẹ wá.
Àbódé
Ẹ wá ń bẹ báyìí jáde.
àbódé
Ọ̀rọ̀ yín ti yé mi.
pé kí ni?
Kọ́ má ṣe pé ẹ wà lára àwọn tí ọlọ́pàá wa sẹ́rí inú ilé tẹ̀ wá yìí, ó kan bóbó lásìkò yìí.
Èmi.
Ẹ nǹkan burúkú ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Ẹ ara àwọn bàṣẹ̀jẹ́ nìyí, ara àwọn oníṣẹ́ bí nìyí, ẹ wà lára àwọn tọ́lọ́pàá wa tẹ́sí fìlà bí fìlà kárọ̀ ògùn.
Ìjọ náà ìgbà tí wọ́n kọ́lé ìṣèwọ́ wà ń bẹ̀ ni. Ilẹ̀ tó jẹ́ pé wọ́n rà sí ju mi, wọ́n sì kọ́ sí ju mi, tí wọ́n wá sọ ẹnu yẹmọ̀yẹmọ̀ òsì. Ṣé wọ́n mọ̀ mí ni?
Tẹ níbo lẹ wá wọ̀ tẹ́ fi dàgbà tó yìí tá a fi rí yín rí? Ẹ wò, sẹ́rí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó dà, ọ̀rọ̀ yín yé mi.
Níbo yẹn ti mọ̀ wá?
Ẹ dúró, ẹ jẹ́ lọ sọ fún ọmọ ọ̀gá mi pé ẹ wà.
Ọmọ ọ̀gá àwìn ní sọ́sọ́ àbójẹ́ tí bá
Níbo lẹ tẹ̀lé mi lọ? Èmi ọmọ náà yìí, èmi bàbá níwọ̀n ọ̀gá àwọn ìjà
àwọn bàbá yẹn àwọn ilé ìdáwó gbẹgbẹgbẹgbẹ wá fọ ẹnu ẹ.
Orí ẹ bàjẹ́ lọ́rọ̀ ẹ̀ ni.
Olórí burúkú ara wọn ọmọ ta tán ti sọ ọmọ ta kó tó di pé wọ́n dàgbà àwọn eléyìí o. Kí ni?
Wọnúọlá, mo rò pé o understand nǹkan tí mò ń sọ. IPO tó wà ní charge case chief, ó ní kémi pẹ̀lú ẹ wá yọjú sóun ní station. But mo rò ó, mo fi pé èmi ló yẹ kí n kọ́ lọ yọjú sí, kí n mọ nǹkan tó fẹ́ sọ before inviting you. Mi wàá fẹ́ dá lọ, mo fẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tó máa sọ. Tí n bá gbọ́, tí n bá wá rí i pé ó necessary kó o gbọ́ àbí kó o wà ń bẹ̀, I will now invite you. But mi fẹ́ lọ, wá gbọ́ tó gbọ́.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú ma. Ẹ bàbá yìí ni wọ́n dé, wọ́n bá bẹ̀rẹ̀ sí gbá géètì gbagbagbagbagbà gbagbagbagbagbà. Nígbà tán wọlé, mo tálẹ̀ béèrè wọn là àwọn béèrè ilé àbúrò bàbá àwọn kan tó sọnù táwọn wá káàkiri. Kan sì dúró kí n wá jíṣẹ́ nulẹ̀ pé àlejò béèrè, bọ́n sì bẹ̀rẹ̀ sí fagídí tẹ̀lé mi bọ̀ wá nulẹ̀.
Ẹ wo, ẹ má máa gba àwọn wèrè ṣiṣẹ́ o, ẹ má máa gba àwọn ẹranko ṣiṣẹ́ tó sẹ́nu bí ẹnu ẹran yìí. Mi fẹ́ wọlé ní pariwo òfò. Ẹ ajáre principal, ẹ pẹ̀lẹ́. Ilé wọnú ọlá ilé ó jẹ́
Excuse me, torí pé àlejò wọlé, wọ́n á fi gate lẹ̀.
Sorry sir.
You see?
Go back to your gate.
Ọmọ sẹ́yìn sẹ́yìn kankan sọ sẹ́nu bí ẹnu ẹran.
Ta ni ẹni tẹ́yìn béèrè sá?
Inú ilé tẹ́ wà yìí, bọ̀dá tèmi lónìí. Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi lónìí. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ bàbá ọmọ yìí. Bí wọ́n ti ń fi ọyàn lẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni bàbá tèmi gbà. Bẹ́ẹ̀ ni.
You know him?
I've never seen him before.
Ah, ṣé n tí wọ́n jẹ mọ́ ti dáná oúnjẹ báyìí? Ṣáàjì ká máa yanjú ọ kí n ṣàlàyé ara mi dáadáa kó lórí pé ọ bọ̀ sí kí ọ dáná oúnjẹ.
Àbúrò ẹni tó nílé. Kí lorúkọ yín sà?
Orúkọ tèmi gangan, Sùnmọ́là ni, Sùnmọ́là Adéríbigbé.
Sùmọ́lá Adéríbigbé. That's nice. Adéríbigbé. Kí lorúkọ ẹni tó nílé?
Ah, ẹ àwọn ọkọ principal ẹ sì ń béèrè ó kọ bọ̀dá mi lọ́wọ́ mi. Adémọ́lá Adéríbigbé ni ẹ ń jẹ́, kọ́ ló máa ní fọrún kẹwọn.
Àmúwọnú. Kí ni orúkọ dáadẹ chief?
Benson Black.
Ẹ wọnú ìwọ sọkọ bọ̀dá mi gangan fún wọn tí sì bàbá tiẹ̀ kún ó lè mọ̀ àwọn.
Ẹ orúkọ dáadẹ ló dá yẹn, Benson Black.
Benson.
Black.
Kò sí gold leaf nínú rẹ wa débi ẹ̀rí mọ́ ká tó wá sọ Benson àbí tí kò dùn.
Excuse me sir. Má jẹ́ pé ìmọ̀ ibi tẹ́ ń lọ. Orúkọ chief tó nílé yìí ló dá yẹn. And ṣe rí èmi tẹ́ rí yìí ní Barrister Adébísí Ìbíkúnlé.
Barrister. Ẹ dákun, rẹ́kọ̀dù yín tẹ̀sí ní ìsìn ó tó mélòó? Torí barrister kan tèmi náà ó ti kú. Kọ́ ló ń fọ̀rùn kẹ bísí mẹ́ta mẹ́ta kú lára méje ó ti kú tipẹ́. Ẹ ẹ sí àbáyìn àrẹ̀mọ rẹ ni. Báyìí sókè òsì ga tó báyìí, kò wọ́n ọ̀gbọ́n ga tó yìí.
Anyway, èmi ni lọ́ọ̀yà chief tí wọ́n kú. Èmi ni mo dẹ̀ wà ní in charge gbogbo properties wọn.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́, nǹkan tí yóò ní bàjẹ́.
Àmín.
Ẹ kú àmójútó, ẹ kú àṣojú sẹ́yìn, ọmọ rẹ ní ó sẹ́yìn tì í náà.
Àmín.
Lọ́ọ̀yà rẹ ní ó sì sẹ́yìn tì í náà. Ẹ ṣe ó bọ́ọ̀ bá sọ fún mi wọ́n lílọ ẹ pẹ̀lẹ́ ẹ sà.
Ẹ ṣe. Ṣé wàá rí chief kó tó di pé wọ́n kú? Àjọ máa ń ní rapport, àjọ máa ń sọ̀rọ̀ gan. Chief ò ever mention níjọ́ kan pé àwọn ní ẹbí, ará àbí iye kan àbọ̀bà kankan níbì kankan rí. And chief tẹ́ rí yẹn dẹ̀ ṣe will kan tó kú. Will wọn ò ever sọ wípé ẹbí kan wà níbì kan. So by this, mi ní fẹ́ kẹ́ ẹ embarrass ara yín rárá. Mi ní fẹ́ kẹ́ ẹ pẹ́ níbi tí ẹ wà yìí. Nítorí pé mi ò believe pé ẹ mọ ọmọ yìí. Torí lóun ò mọ̀ yín.
Àwọn ọmọ mi ni àkọlé mọ̀ mi ó kéré nílé lọ́hùn tí yẹn ń gbé gangan tẹ́lẹ̀ tó ló gbé tẹ́lẹ̀ ibẹ̀ bí mo ṣe gbé lọ́rẹ̀ níjọ́ tí yẹn bí mi mo ṣe gbé lọ́rẹ̀ tí wọ́n fún fídà, èmi gan mo fún fídà, fídà ń tán àwọn wa lọ pò mí wá ìka mi mo fi sí lẹ́nu tí ṣe mú nù Tí mo báyìí torí ọ jẹun jù lẹ́lẹ́ lọ. Kò lè mọ̀ mi, ó kéré, ó kéré.
Ah, ní ilé lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
And but báwo lẹ́yìn gan ṣe mọ̀ pé chief nílé kan bì?
Ẹ máa gbọ́ lọ́ọ̀yà, kò síbi tí ẹ̀gbọ́n mi kọ́lé sí ti mọ̀. Èmi kàn mo mójútó gbogbo plan àti survey tí gbogbo ẹbí dúró.
Anyway sir, mo ti ṣàlàyé fún yín, mi ní fẹ́ kẹ́ embarrass ara yín rárá. Á better kẹ́ rọra máa lọ, kó má jẹ́ pé ẹ mọ ibi tẹ́ ń lọ gangan, kó má jẹ́ pé bóyá mistake ni. So
Ọkùnrin rẹ mọ̀ ni.
Let me go to that place. Whatever tí n bá bá bọ̀.
Lọ́ọ̀yà, ẹ̀yin mo dúró dé o, ẹ̀yin mo dúró dé sa o.
No, mo ti tún pẹ̀lú yín, mo ti ní kẹ́ máa lọ.
Kí ni wọ́n lọ?
Yeah.
Kí ni wọ́n lọ?
So I will let you know.
Ẹ rọ̀wọ́ mi.
Ẹ ṣeun gan.
It's all right.
Ìgbésí ayé dáadáa òfò.
Ẹ ti ń lọ yìí.
Ní lọ, ọkọ̀ àwọn mọ̀lẹ́kẹ̀ wa kan wá mú mi so.
Èmi ṣe bíbí báyìí lẹ fẹ́ kú sí nígbà tẹ́ ẹ̀ dá sọ.
Nígbà yẹn pé ilé olé bàbá rẹ kú sí, ìwọ náà ò ṣe ní má kú sí, ó lò sí.
Ẹ pẹ̀lẹ́. Kí ni? Bàbá tó kú mọ́ kú àmàlà ló má lọ, àbọ̀ kú kàn wọ́n.
Ọmọ bú ọmọ ìyá.
Ó dùn, ó dùn. Kí ni ẹ má bàa kéjì jẹ́ jáde?
Wàá sí yéé jáde.
Kí ni?
Tó tilẹ̀kùn bí ilé ẹja. Wèrè.
Ó dùn wọ́n. Iṣẹ́ 300 tẹ̀ tún náà kọ́ sásọ yín.
Ṣé 300 lè?
300 ni.
Wèrè ni bàbá ẹ ṣe tẹ́lọ̀ rí ni.
Bàbá tèmi. Bàbá tèmi ṣe télọ̀.
Ṣé wọ́n kọ́sẹ́ tí wọ́n ti wọ̀ wọ́n kọ́sẹ́ sí?
Ṣé mi corporate guy la wà? A gbọ́dọ̀ kó sẹ́ sí síra neck.
Kọ́pẹ́tì kan mẹ́kúrì ni ó lò sí. Wọ́n tẹnu gẹ́gẹ́ gẹ́gẹ́ òsì. So inú ilé tọ́wà tó ti sí géètì. Ọmọ tí ń sí géètì, ọmọ tí bẹ lókè, ọmọ tí bẹ lókè, bàbá rẹ̀ ó sí géètì mú tí èkú ni. Ọmọ yìí náà ó sí géètì mú tí èkú ni.
Ẹ tó bá ti sanwó oṣù tèmi kí wọ́n á ti yín.
Mo ò ní fún ọ lówó.
Ẹ̀yin sì fi ṣẹ́ wálẹ̀.
Ẹnu géètì lọ́wọ́ àtẹ́gbọ́n náà fi pọ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mo fi ijó sọ̀kì. Ẹ sọ̀kì ẹ má mà kú síbi.
Má sì fún ojú òtún ẹ̀.
Ẹ báwo bàbá báwo fìlà ẹ má mà kú síbi ẹ kí ni? Ẹ sọ ẹ òrè.
Wá ti géètì.
Ẹ etí etí. Ó ká wọn la ọ̀rẹ́ àkókò wọn tó ti rìn wá. Ọlọ́mọ jẹ́ ìlẹ̀ bí òfò.
Kọ́kọ́ ni mo ṣe wá rí ẹ. Ṣé mi ò kàn like idea tó kọ jókòó sílé, o ò jáde, o ò ṣe anything? Mi ò fi òpó ní ìdẹ o. Let me tell you something, life goes on. Mo mọ̀ pé kò easy, kò easy, but the truth is, sórí èèyàn kan ni bàbá ẹ̀ máa kú daily. Wọn ò ní anything, wọ́n máa start afresh ni. Yes, ó ní luck. At least popsi ṣì fún ẹ ní 5M. Ó 5M ń ṣe ọmọdé owó o. Ah ah. Kò kí ń ṣe ọmọdé owó rárá. Okay, ọmọ nǹkan tó máa ṣe fún mi. Just get up now. Wọnú yàrá yẹn lọ freshen up. Ah, wo bó ṣe rí. Wo bó ṣe ń wò mí. Ó yá, pẹ̀lẹ́, dìde. Mo ti mọ nǹkan tó fẹ́. Ṣé ká jọ jáde lálẹ́? Kí ló fọ́ ni? Ṣé ká jọ jáde? Mi ì ṣeré o. Ṣé wàá jáde? Ok, nǹkan tó kọ máa kọ́ ṣe fún ni pé kọ́kọ́ wọnú yàrá yẹn náà. Just freshen up. Mi like bó ṣe rí. Ẹ́ o ṣé ọ̀rẹ́ mo yá, pẹ̀lẹ́, ó yá dìde.
Ó ṣeun gan. Ó kó àdúró tì mí.
Olúwa dúró ti gbogbo ọ̀nà.
On the phone. Mo sọ fún ẹ̀yin girls pé ẹ̀yin lè máa jó ní concert yẹn, and mo ti mú sáwọn people yẹn lórí, wọ́n dẹ̀ ti admit, but there is one trouble. Ẹ gbọ́dọ̀ fuck me up lọ́jọ́ yẹn.
Ẹ kí ló ṣe é báyìí tó ń sọ̀rọ̀ bí ọmọ kékeré? Àbẹ̀wò ni ti bójú ẹ jẹ́. Gbogbo náà la mọ̀ pé àgbẹ̀ ló lọ́kọ́. Ọdẹ ló ní ìbọn àtẹ̀tù náà. Èmi ò mọ nǹkan mi o, àmọ́ lórí ijó jíjó yìí, Ọlọ́run fi rán wa ní. Tí wàá rí a máa wá jọ ẹ́ lójú dimension tuntun èyí tó rírí, òun la máa gbé wọlé fún ẹ. You go fear fear. You know now, eh? We no fit disappoint you. Abba, you no fit.
Wait, abeg, ṣọ́rọ̀ mi ti yẹ DJ.
Wo jàre, ṣorí nǹkan tí Jọmí ń try láti sọ fún ẹ ni wípé ó ṣẹ̀ṣẹ̀ ń gbàṣẹ fún wa tí a dé ever ever disappoint ẹ rí. Ṣé wàá rélé? Small fry. That's short thing sí wàhálà.
I trust you girls. Mo rí pé lákọ̀ọ́lẹ̀ wà bẹ́ẹ̀. Um, àwọn ilé ìkẹ́ ọkàn ṣàgídí lásán ni. Eré àwọn ò lè gbé ṣúgà. Bọ̀bọ̀ kan ló kó wọn wá anyway. Bọ̀bọ̀ kan ló kó wọn wá. Èmi ti knock wọn off ní o. Wọ́n kọ́ mọ̀ pé àwọn tèmi ń kó bọ̀.
Wow.
Wọ́n ṣe irun kékeré, irun ńlá ni wọ́n.
Yes o.
Ọmọ kan.
Yes o.
Try láti jẹ́ kó fún wa ní àwọn liquid tó ní flavour, coloured liquid.
Yes.
Bá a sáré dá tébù irú náà.
Yes o.
Ẹ má wò ó, a máa balẹ̀ jẹ́.
Oh.
Bọ̀.
No, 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 mi ò fẹ́ nǹkan kan.
Èwo nínú èmi ò fẹ́ nǹkan kan, ṣé o bẹ̀rẹ̀? Ṣé o bẹ̀rẹ̀? Túra kájàre.
Anyway, mo ń bọ̀.
Ókè jàre.
Ọjọ́ kan jọ̀kan ìkan náà yìí máa gé mọ́ fíńgà ẹ̀. Ṣáà fix. Nítorí mo ti jẹ́ tán àbí.
Wá gé.
Babes, ìwọ ni wọ́n yẹn juwọ́ sí náà. Ìwọ náà juwọ́ sí náà.
Ẹ̀yin girls, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn people yẹn ti sọ pé kí n má pè yín wọlé and ẹ̀yin dancers nìkan ni ẹ má bínú ṣùgbọ́n.
She'll be fine. She's an adult.
Baby, ṣé mo kàn tó ṣe fún mi? Wà ronú náírà sí náírà. Feel free. Tó bá fẹ́ move around, o lè move around, sí wàhálà ṣùgbọ́n we'll be back in a jiffy.
Ṣé kí ni tó mú yẹn wá òkè ṣá?
Yeah.
Hours watching these dancing clips. They were awesome. I'm fired up to work with you.
Mr. Clark, since we have signed the agreement, don't worry, you have not seen anything yet. We're still gonna do more.
Really?
Yeah.
Yes, of course. Like you said, you're gonna see us in a very new dimension.
Yeah.
Oh, that's great. I'm looking forward to it. I won't let you down with this agreement. I need to have a cigarette and take a walk around.
All right.
All right. Take care.
Girl.
Oh, okay.
Anyway, ẹ̀yin girls, tẹ́ bá lè really convince ẹ, ẹ máa gbádùn ẹ̀ gan ni o.
I trust my girls.
Mr. Johnson, ṣé lórí ijó jíjó yìí náà ni? A ní kẹ́ fi gbé ẹlẹ́fà gbépo. Ọlọ́run fi rán wa ni.
Yeah.
Wo, babes, jẹ́ sáré lọ ladies. One minute.
Àgbà yìí. Yeah, oh yeah, Sisi Karo. Yeah. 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 Oh.
Sorry, I need to pick this.
All right, all right, all right. Yeah? Yeah. Yeah. Yeah? Yeah. Yeah.
Romeo mi dẹ̀ ń kí Juliet láti nǹkan tí ẹ̀dá mi náà ẹ̀. Mo ti ń dúró sẹ́yìn ẹ̀ for a while now. Ó ṣe bí ipò orí mi.
Ẹ ṣeun.
Kí ló ṣe? Mi ti ṣe nǹkan. Ẹ́ pẹ̀lú bójú ẹ̀gbọ́n ṣe lè ẹwà ẹ̀ ṣì ń tàn náà ní star.
Ẹ jọ̀ọ́, ṣáà lè béèrè orúkọ arẹwà o.
Jọ, ìrònú ò papọ̀ rárá. Ohun tó ń ṣe lágbájá kọ́ ló ń ṣe tàmẹ̀dù.
Yeah, go down low. Oh, go down low. Go down low. Nice one. I love that. Yeah. Nice one.
Man, babe, mo sọ wà. Mo ní mo mọ àwọn ọmọ yìí. Mo mọ àwọn arẹwà obìnrin, ojú mi ò lè tì mí, ẹ kò lè tàn mí jẹ láíláí. They are dancers.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ rí ni, man. These girls are beautiful. Hey girls, ẹ máa bọ̀. Come over. Yeah. Yeah. Ara òun sáfara, ẹ jẹ́ ká múra jù báyìí lọ. You guys are pretty. That's my friend, Jide.
AKA Jendo.
Okay.
Producer àsọmọ tó wà ní gbogbo tó já sí. You guys are good.
Yeah.
Yeah.
Nice to meet you.
Èmi fúnra mi, Báyọ̀. But àwọn tèmi gbọ́dọ̀ máa ń pè mí ní Bèjì o. Ẹ má jẹ́ àsọ̀rọ̀ púpọ̀. Bìtìlọ́fì.
Yeah.
Báwo ni ó ṣe ń lọ for tonight? But mi máa prefer rẹ̀. Ẹ súnmọ́ mi báyìí.
Ẹ̀yin girls, tí ẹ bá understand, nǹkan tí bèyí ń jà láti ṣàlàyé fún yín ni pé as in tá a bá fẹ́ ṣeré mọ́jú, ẹ ti understand, ẹ máa ṣeré orí bed fún wa, you understand, gbogbo àwọn eré yẹn pé èlò ni, ẹ ti understand, nǹkan tó ń jà láti ṣàlàyé nìyẹn.
Excuse me. Ẹ jọ̀ọ́, tá a bá gbọ́ yín yé, ìbéèrè tẹ́ ń béèrè lọ ni pé èló ni ohun alẹ́ fún àwa?
Exactly.
Is that what you're asking?
Yeah.
Okay. Let me put it straight to you guys. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ṣe rí àwọn bushmeat ẹ rí yẹn, àwọn síríkù yẹn, $1,500 lówó títí wọn per night. You understand? But ẹ̀yin tẹ solid, tẹ tight báyìí. Honestly, I'm at double the price, like $3,000. You understand? Ẹ máa jẹ́, ẹ máa mú òun yẹn kọ́ ni problem.
Come on, shut up.
What?
Honestly, ẹ ní December.
Ah!
You know, kì í ṣẹjọ́ yín. A fẹ́ fi ewúrẹ́ joyè, ewúrẹ́ kọ̀ jálẹ̀, ó ní dọ̀dọ̀dọ̀dọ̀, ẹ jẹ́wé ọ̀dọ̀. Ẹ lájú ike wò wá dáadáa, ẹ wò wá látòkè dé sàlẹ̀. Ṣé runs girls lẹ pè wá ni? Anyway, kì í ṣẹjọ́ yín. Ẹni àpọ́nlé la pè yín. A mọ̀ wípé àpọ́nlá tí wọ́n fi ń dáná igi òun ni yín.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí la gbé, kí la jù? Ṣé lórí pé a kàn price yín pẹ̀lú lè máa gbà for tonight ni ló fa gbogbo àwọn ọ̀rọ̀ òṣì tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu? Kí ni?
Ẹnu ẹ sàn. Ṣé nǹkan tó gbé gangan yẹn gan náà lájú? A ní pé obìnrin ni mo sí àyè. Lọ bá mo sí ẹ̀ sùn.
Yes.
What?
Kò dẹ̀ fún ní 3,000
Naira.
You are mad.
Tí ẹ bá ṣe You are crazy.
Shut up! Shut up!
Get you shut up.
Shut up!
Àwọn aláwìn, look at
Owó ṣe rí. Sit down, sit down. Wetin dey carry sef?
Àwọn ọmọ yìí tá a rò pé ká take care life wọn. Ẹ́ àwọn bushmeat tó ń ta yẹ́rìyẹ́rì lẹ́nu kan is $1,500. Fẹ́ fún yín double double price.
My God. Olú ti ṣẹlẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ilé wa ló ti ṣẹlẹ̀ ní Dabo Estate. Èmi ò sí nílé nígbà náà. Ìgbà tí mo fi dé, mo bá daddy nílẹ̀ ilẹ̀.
I'm sorry, huh? I'm very, very sorry. Wow. God. But, you know what? Wákì. Ṣùgbọ́n, because, kò sí ẹkún téèyàn lè sùn láyé tó lè tó jẹ́ kó padà. You get, just look for ways to just get it off your mind. Wákì. Ah, that's serious. Jẹ́ n gba nọ́mbà ẹ̀. Because màá tó lọ bá àwọn business associate mi, so I don't want to lose touch with you. Let me have a digital. Well, wow. Yeah. Okay. So I'll call you. Wákì, mo ṣùgbọ́n.
Thank you so much for your concern.
I'll see you around. Huh? Bye.
So then I'll see you tomorrow. Okay. Safe journeys. Talk with you tomorrow. Take care. Bye. That was just Nikki. He'll be here Friday evening in Nigeria.
Oh, that's nice.
Listen, I want to do something nice for him. I want to awe him. Let's make sure all the dancers are on display.
Oh, that's cool. Don't worry, I'll do that for you. But you know one thing? I have to involve my crew.
Great. Listen, I gotta go. I have a meeting with one of our sponsors. Maybe you can do something nice for me after the meeting.
Oh, something nice like you have always wanted. A slim, shady, sexy. You know what I mean?
Exactly. And I'll pay well for it.
I just see you're gonna pay well.
Ẹ̀yin girls, eré nǹkan tèmi rí sọ̀rọ̀ yìí, ó yẹ ká ṣe rehearsal sára wa.
Tó ló sọ o. A lot of challenges la máa encounter gẹ́gẹ́ bí DJ Bob ṣe sọ. But babes, ṣé ẹ realize pé a ti arrive ṣá?
Yes, so ọ̀rẹ́, you can say that again and again and again.
Yes, so.
Ọ̀pọ̀ ẹni fọlọ́run wa. Ìtò ń tè é, ó ti pẹ́ tójú ti ń pagún wa bọ̀. Pẹ́. Ẹ oh, shh, excuse me, one minute.
Please stop that.
Tó máa ló fẹ́ bá fàájì wa jẹ́. Ṣé ló ló kìlọ̀ kó lè wá ṣá?
Kí ló sọ pé dé?
Ah, ọ̀rẹ́, you don't wanna know. Ṣé wọ́n kọ́ tó sọ ṣá? Wọ́n ní kí àwọn gbé èmi àti ọ̀rẹ́ mi gbé wa lọ sùn kó wá fún wa ní 3,000 3,000 naira péré.
₦3,000. Are they mad?
Can you imagine? Àwọn ju máàjì lọ. I'm telling you.
Ṣé wọ́n rí yín tán ni?
Àwọn dirty riffraffs. Àwọn aláwìn òṣì.
Ó dáràn, kí ni ẹ fẹ́ rà lára yín?
Ẹ̀yin girls,
What?
I'm telling you.
What?
Ṣé boyfriend ẹ kọ́ ni?
Boyfriend mi.
Èyí ò lè jọyàn báyìí náà.
Joseph. Tí ojú bá ń ṣe ìpín, a máa yọ báyìí, a máa fi hàn. Ẹ̀yin girls, excuse me.
Lọ fi hàn.
Díà, kí ló ń ṣẹlẹ̀ náà?
Nothing, kò sí nǹkan kan.
Jeffrey, you need to talk now.
Kí ló ṣe wíwá? I mean, what are you doing here?
What kind of stupid nonsensical question is that? Ṣé o mọ irúṣẹ́ tí mo ṣe ni?
Hello.
What do you want? Báwo ló ṣe lọ? Mo rí ẹ pẹ̀lú guy kan lẹ́ẹ̀kan, ṣé?
Kí n tiẹ̀? Kí ni ti tiẹ̀ gan? Ah, má dá lóhùn jàre, ẹ̀rí bóyá ń jẹ ìkànnì aláìní tìjú òṣì. Animal. Ó kánjú ni.
Ìrọ̀lù tó ṣe káàkiri. Ẹ ṣé o kò ra ìrọ̀lù rẹ̀ ní ṣe?
Yes.
Kí ló dé tó fi mí sílẹ̀ sórí ìjókòó mẹ́yìn?
No, mo sọ fún ẹ pé mo ń bọ̀, kó fún mi ní few minutes.
Ta ló ń bá sọ̀rọ̀ yìí?
Tani tani?
Ta ni ẹ?
Mo bẹ ìwọ ló ń béèrè stupid question pé ta lè mi.
Mo fẹ́ mọ̀ ẹ́.
Ìwọ ní ọjọ́ sí láti pé ta lè mi. Ẹ́ ìwọ ní ọjọ́ sí láti pé ta lè mi.
Ó máa tẹ́.
Kò sẹ́jọ́ lọ́wọ́ tiẹ̀. Èmi ò blame ẹ o. Tí kì bá ṣe ti òjò tó palàpà tó jẹ́ kó di ohun àmúbù fún ewúrẹ́. Tí kì bá ṣe ti àtúrọ̀ tàbí èlùbọ́ yìí ló jẹ́ kí ọpọlọ tiẹ̀ máa ségìrì sí èmi lára. Ìwọ
Ẹ tá lọ́pọlọ. Mo ní tá lọ́pọlọ.
Kì í ṣe ọpọlọ.
Ó máa tẹ́.
You are not ọpọlọ.
Ó máa tẹ́.
Kì í ṣe ọpọlọ. You are not.
Ó máa tẹ́.
Calm down now.
Ó máa tẹ́.
Calm down, calm down, calm down.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Sọfẹ́ dúró.
No, kò sí.
Wọ́n ti lù ẹ́ jù.
Kò sí nǹkan.
Sùúrù náà.
Ṣé o?
Joseph, Joseph, kí ni problem tí wọ́n gan pàápàá?
Ó ṣe gan.
Ewu lọ ṣùgbọ́n òde mẹ́ra ajálẹ̀ ẹ̀ kó mú sọlọ́kùn. Mú sọlọ́kùn náà else.
Else what?
Guy, mi ò understand nǹkan tó ń try láti sọ. Ṣé Mr. Clark ń wá ọmọ tó máa gbé ṣe fàájì ni? Àbọ̀ ń wá ọmọ tó máa bá sùn mọ́jú? And wetin dey that guy and kí ló wà lọ́wọ́ ẹ̀? Kí ló fẹ́ drop?
Linda, mo sọ fún ẹ pé máa yìí $15,000 lọ́nà máa san. Yeah.
Fọ́nrán ọjọ́ mélòó?
Ṣé Mr. Clark ráyè à ń gbọ́mọ sùn mọ́jú ni? Ó kò sọ fún mi pé òun ní ìdánmọ́ tó máa ní nice time pẹ̀lú lásán ni.
And so why you come dey fall my hand now, guy? Kí ló tó ń drop hand mi now? Jẹ́ kí n sáré lọ ṣe kíní ẹ̀ now.
Rárá, ọmọ tó tẹ̀lé yín wá yẹn, ó ní òun lòún like.
Kí ló ń sọ jáde lẹ́nu báyìí? Ẹ́ ṣé Mr. Clark rí wọnú ni?
Ó rí dáadáa, lóòótọ́ kò lè bá sọ̀rọ̀, bó náà máa ṣe dáadáa, ó dẹ̀ mọ̀ pé plus ló máa jẹ́ fáwọn crew wa.
Kò sí wàhálà, nǹkan tó bá gbà la máa fún un. Wọ́n fọkàn ìbalẹ̀ má bá sọ̀rọ̀, ó máa gbà.
Ó ní láti gbà ní.
Ó máa gbà. You just calm.
All right. Okay.
Iṣẹ́ aṣẹ́wó nìyẹn náà. Kí lẹ fi mí pè náà?
Jọ̀ọ́ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mi fẹ́ kó rò lọ bẹ́ẹ̀ rárá àti rárá. Ṣé o mọ̀ wípé nǹkan tí ọ̀rọ̀ àwọn ọkùnrin gbà nìyẹn? Tí wọ́n bá ti wà fara ṣiṣẹ́, ìyẹn nǹkan tí wọ́n fara ṣiṣẹ́ fún. Kì í ṣe pé kí wọ́n wá ṣètò, kí wọ́n má rí kankan lẹ́yìn. Kò worth it. It's not worth it.
Wọnúọlá, oníṣẹ́ aṣẹ́wó nìyẹn. Ọmọkùnrin yìí ò kọnu sí kankan rí náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá yẹ kó ti kọnu sí wa rí ni, a ní fi lọ̀ ẹ́ rárá ń bí. Ìfà ló wọlé tọ̀ wá yìí.
But kò sí but kankan bẹ́ẹ̀ rárá. Wo púpọ̀ ọ̀nà àwọn ọ̀rẹ́ tó wò yìí láàní ìyá láàní bàbá láyé mọ́. Ìyẹn ò dẹ̀ ní ká torí ẹ̀ para wa. Òkè ká tẹ̀ wá sí pé wọ́n wà láyé, wọn lágbára àti ṣojúṣe wọn. Ká ṣàṣìṣe ayé ìwọ òdì dandan ká ṣe é. Baby girl, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kí ìfà yìí fò wá dà.
Angel, ó dà pé o understand nǹkan tá à ń sọ. Ẹ̀ẹ̀kan ṣoṣo, once, $15,000.
$15,000, not naira, dollars.
Ìwà dẹ̀ mú 10. Àwọn mẹ́ta dẹ̀ pín márùn-ún tó kù.
Simple.
Yes.
No problem. I understand. I'll be there shortly. Okay, bye. Baby, I gotta go. I have a meeting.
A meeting?
It's a really important meeting. I can't miss it. Baby, I gotta go. I have to go to this meeting. Let me give you something for transport.
Thank you.
The money's over there. It was great. I want to see you again. Goodbye.
Bye. Bọ́lájí.
Ṣé nǹkan kan ò ṣe fóònù ẹ̀? Tọ́pẹ́, orúkọ tèmi ni General Bámidélé Martin. Àlejò ni mí ní ibí.
Wá ṣe fàájì ara mi. In fact, yàrá mi ló wà sálẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ tí ẹ bá fún mi ní àkókò díẹ̀, èmi àti yín ní ọ̀rọ̀ kan àbí kejì tí a fẹ́ bára wa sọ. Kí lórúkọ tí yín náà?
Ọmọọlá Benson Clark lórúkọ mi.
Wow, Ọmọwọnúọlá Benson Clark. That's a lovely name. Àmọ́ nǹkan ṣì ń sọ sí mi lọ́kàn pé mi àti yín ní ọ̀rọ̀ kan tàbí kejì tá a fẹ́ bára wa sọ. Ẹ ti gbà, kò sí wàhálà náà. Let's go to my room.
Délé. Délé. Ó dàbẹ̀ nípa ẹ̀yìn ni woman yẹn ń pè. Délé. Délé. Ṣé o ò wo aago ọwọ́ ẹ̀ ni àbí o ò mọ̀ pé ó ti late already? Mánéjà ti ń wé káàkiri látàárọ̀. In fact, àtìgbà tí mo ti dé iṣẹ́ ẹ̀ ni mò ń ṣe. Gbogbo àná mi jọ ń lọ fún mi mọ́ mi.
General Malẹ̀ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kẹta ni. General. Janitor leléyìí.
General.
Janitor jẹ́ lọ.
Hello? Hello, Wọnú. Hello, Wọnú. No, Wọnú, please don't cut the phone. Please don't cut the phone. Wọnú, I can explain myself, please. Ah, Wọnú. Tó bá ti ń bínú sí mi láti jọ, ó yẹ kí inú ẹ ti wálẹ̀ náà. Ó yẹ kó ti rọ̀ lọ́kàn ẹ̀ náà láti jọ ìwọ náà wò náà. Oye months tí mo ti ń pè ẹ́, for how long ló fi máa ṣe irú nǹkan báyìí fún mi? Eh? I've been calling you, you don't pick. Okay, just give me the last chance to explain myself.
What do you have to explain?
I have a lot to explain, please. I have a lot to tell you. Mo fi Ọlọ́run bàbẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọnú. Hello?
Ó dẹ̀ wá. Thank you so much. Like tí mo ṣe ń sọ fún ẹ lórí phone wípé I can explain myself. Wọnú, the last time tí mo sọ fún ẹ pé mo ń lọ sí Abuja for the business trip, Abuja náà ni mo ń pack ẹrù mi fún ní àárọ̀ ọjọ́ yẹn. And nípa ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ náà yẹn pé ó fẹ́ ṣe wedding, tí mo lè ti sọ fún yẹn pé mi ní lè attend wedding yẹn nítorí business trip tí mo ní. Àárọ̀ ọjọ́ yẹn ni wọ́n dédé pè mí. Wọ́n jẹ́ kí n mọ̀ pé bàbá tó fẹ́ best yẹn ó ní accident. Yeah, but wọ́n rush ẹ lọ sí hospital, wọ́n dẹ̀ sọ pé ó máa wà okay. But the next person tó lè best ọ̀rẹ́ mi yẹn, òun ni èmi. Tí mo ṣe gba bí wedding yẹn lọ nìyẹn. Kò sí nǹkan kan tí mò ń fi pamọ́ fún ẹ. And ever since then I've been calling you. Eh? I've been trying to explain myself to you. Oye month tí mo ti ń pè ẹ́ tó tiẹ̀ fún mi audience. Eh? And even after that, mo lọ sílé yín. Ìgbà tí màá délé yín, mo rí pé wọ́n ti gate ilé yín, wọ́n kàn lock ẹ̀ up. I called your friend. Òun náà ò gbé aago mi. Ìjọ́ tó tún máa gbé aago mi, ó ní you are in the best position to explain everything to me. And I've been trying to get in touch with you. Eh? Well, it's not like I'm trying to cheat you. I love you. I still want you in my life. Mo nífẹ̀ẹ́.
Bọ́lájí, ṣó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé àwọn ayákẹ́lẹ́ wá pa Popsi nílé?
Mi ò gbọ́ anything. I'm so sorry. I'm so sorry.
Ló ní kí n kúrò nílé tí tó máa fi investigate ikú tó pa daddy. Because you said you have something to explain, torí ẹ̀ mo fi fún ẹ ní audience. And right now, I have to take my leave.
Wo, mo ti make up mind pé last time tí màá pè é rè because most times your phone has switched off since morning. Anyway, listen, you need to get here in the next 30 minutes. Recommended by the next 30 minutes. You've been picked for the international modeling job you came for.
Oh, thank you, sir.
Yes. More worry about costume, but sort of everything. Yeah, just get here as quickly as you can. Yes.
Thank you so much, sir. I'll be right there. Láti bá mi dúpẹ́ gidi gan. Ṣé o rántí audition tí mo sọ fún ẹ last time yẹn? Yeah, of course, wọ́n ti mú mi. Èyí ìgan la ṣe ṣe shooting yẹn. Mo tí mo ṣe ń wọlé ńsìn náà rí now. Yeah, we just finished. Ìwọ náà ni mò ń dúró dè.
Kó wá bá mi ṣe àjọyọ̀ oore tuntun tó ṣẹ̀tẹ̀ mi lọ́wọ́.
Ó dẹ̀ dá mi lójú pé a lè láéláé pàdé mọ́.
Kí ló dé tó fi máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn?
Yeah. Lóòótọ́ ni iṣẹ́ tí mo ń ṣe ò fààyè gbà mí kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo ti rí ẹ lọ. Ẹ̀rí ọkàn tí ń jẹ mí.
Dààmú bó lẹ́yìn.
Ṣé tí mo ṣe?
Ẹ̀yin lẹ pa dádì mi.
Yeah. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi láti sọ nǹkan tí mo ń sọ yìí. Igi ti dá, ẹyẹ ti fò. I'm very, very, very sorry. I miss you. Bye.
Kí ló dé tí mo ní dáríjì? Ṣebí èmi náà mo sọ fún ẹ pé ká lọ sí go our separate ways.
Thank you so much. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ? Mo dẹ̀ promise ẹ wípé thank you so much.
You are under arrest.
Yes, you are under arrest. Ìwọ, ó padà dì mí, ìwọ náà ti mú ẹ léni. Officer, just take him away. Take him. Yes, just take him. Ìwọ, you will see. Just take him away. Take him away right now.
Yeah, hold on.
Hi, darling. Hi. How are you?
I'm good, I'm alright.
Mm-hmm. Missed you.
Oh, tí ẹ lè bínú kó tó bọ̀.
Yeah, right. Wọ́n á pe boyfriend mi pé mò ń bọ̀ ní àbí. Guess what?
I should guess.
Yeah.
What's that?
It's okay, girls.
Come on, I don't like to guess. Tell me.
Come on, just try.
You're pregnant.
I'm not pregnant. My dad just willed all his properties to me.
Oh my God. All.
Yes, everything.
Wow. You know, mo kàn wò pé ṣé daddy ò ní àwọn bóyá bíi family mi, tó bá tẹ̀ máa will you be like 70% of the whole properties to you. And the 30 to like extended family, brothers, uncle.
Come on. Ṣé mo pé popsi mi wọn ní ẹni ẹbí kankan? In fact, mo ti rí àwọn anybody tó wá wọn wá tó sọ pé family. And popsi máa ń sọ gbogbo ìgbà pé àwọn ò ní ẹbí, wọn ò dẹ̀ ní ará kankan. So, anyway, you should be happy because ṣé mo pé gbogbo nǹkan tí mo bá ní, ìwọ náà ló ní.
Yeah. Wow.
So we have to celebrate.
Yeah, sure.
Uh-huh.
Sure.
So,
Okay, hold on. But let me get to the kitchen and do something for you.
Alright, darling. Let's go, let's go, let's go, let's go.
What about Uncle? Business to do there. Wọ́n máa send picture details to my need. I'll send it to you. His name is Benson Black. Mo máa send away along with all the details to manage. Take him out. Big deal, ni o. Very big deal.
Dààmú bó lẹ́yìn kóra yín pàdé lè wá. Arákùnrin, ta ni wọ́n?
Ẹ barrister, bí gbogbo ìrìn àjò ẹ ṣe rí òun náà lè ti rí.
Ẹ̀yin ọmọ ọ̀sìn, ó funny, ẹ wò ó funny bọ́n ṣe máa ń ronú, bọ́n ṣe máa ń hùwà wọn. Wọ́n fẹ́ dìde lóòjọ́ ni. Wọ́n fẹ́ struggle for anything. Nígbà tẹ́ni ẹlẹ́ni fi oògùn tó fi kógún ẹ̀jọ́ tí wọ́n wá kógun dé tó ló fẹ́ jagbà wọn lọ́wọ́. Ẹ kàn pẹ́ ni ẹlẹ́ni dànù for nothing. Oh, so sad, so sad. Kí ló gé nsìn? No, just tell me. Ṣé ogún yẹn gan-an ṣó lè di tiẹ̀ ń sìn? O kò pretend bẹ́ẹ̀ pé o love ọmọ yìí. Irọ́ ni gbogbo ẹ̀ já sí. Ẹ wo ọlọ́pàá, ẹ mọ what to do.
Of course.
Èmi ò yá.
Barrister, iṣẹ́ táwa gbà òun là ń ṣe. Mélòó mélòó orí lè kú. Àìmọye cases bẹ́ẹ̀ tá à ń rí day in day out. Kílẹ̀ tó ṣú lẹ́nu, irú ẹ̀mí lè tún wáyé. But sometimes ó máa ń look unimaginable fún wa. Pé kí ni motivations àwọn ọmọ kéékèèké tó fi máa ṣe ògbóró nǹkan bẹ́ẹ̀ yẹn? Well, ìwọ wo ṣèbàjẹ́ yẹn tó ń gbé pamọ́, tó ń bò, tó ń hide ẹ̀, tó rò pé ìwọ nìkan ló mọ ohun tó ń ṣe, táṣìírí ò hàn sẹ́nikẹ́ni. Ìjọ kan yẹn ti wá jọkàn fún ẹ sìn. Just one day. Ìjọ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Tó bá délé ẹjọ́, adájọ́ lè wà lẹ́yìn ẹ̀ pẹ̀lú ẹ̀ kó wà lucky kó dálẹ̀ pé kó máa lọ ilé wọn láyọ̀ tàlàáfíà. Yes, wọ́n lè ní nǹkan tó ṣe yẹn ò burú jù. Wọ́n dẹ̀ lè wo the other way round kan rí mọ́ pé ó ní láti face music nǹkan tó ṣe. So ìwọ ló ní repercussion iṣẹ́ ọwọ́ ẹ̀. You're on your own. Officer, take him away and lock him up.
Kàn bá àtọmọlọ́mọ yìí jẹ́. Ẹranko tí ò yẹ kó tiẹ̀ wà láàrin èèyàn rárá. Ẹ wo ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣé gan, mo really appreciate gbogbo effort yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Màá kàn bẹ̀bẹ̀ fún nǹkan kan. Màá like láti tètè file speedy trial lórí ọ̀rọ̀ yìí kó má pẹ́ rárá. I mean, because mi ní fẹ́ ká fi anything falẹ̀.
Lọ́ọ̀yà, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ wa torí wọn kì í dúpẹ́ lọ́wọ́ èèyàn pé ó ṣiṣẹ́. We are doing our own job. And secondly, our gan insist on the speedy trial. So ọ̀rọ̀ orí eléyìí ṣe tí èèyàn fi ń falẹ̀ rárá.